Ìròyìn ayọ̀ ló jẹ́ fún gbogbo ọmọ Yorùbá tòótọ́ tí wọ́n fẹ́ràn àlàáfíà. Ní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí ó kọjá yìí, nígbà tí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà káfàtà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Ògùn láti ṣí aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ tí ọlọ́lá jùlọ Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn tó ṣe, tó sì jẹ́ pé yàtọ̀ sí àwọn àkànṣe iṣẹ́ ńláńlá tí olórí oko Nàìjíríà tó lọ bá gómìnà ìpínlẹ̀ Ògùn sí, níṣe ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ tó jẹ́ mánigbàgbé táwọn èèyàn sì ń sọ nípa ẹ̀. Ó ní bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Balógun ìlú Òwu, èèyàn ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, bóun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe parí ìjà ọlọ́dún pípẹ́ wọn níbi ètò náà. Ẹ rántí pé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló balẹ̀ sí ìpínlẹ̀ Ògùn láti bá ààrẹ gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣí aṣọ lójú pápákọ̀ òfurufú tuntun ìtọ́pè ní Gateway International Airport tí wọ́n kọ́ sí ìlú Ìpẹ́rù Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé lẹ́yìn eléyìí àwọn àkànṣe iṣẹ́ míì tún wà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá gómìnà Dàpọ̀ Abíọ́dún tó bá ṣí aṣọ lójú ẹ̀. Ṣá o, oríṣiríṣi àwọn èèyàn pàtàkì pàtàkì ní gómìnà Dàpọ̀ Abíọ́dún ni ló pè síbi ayẹyẹ yìí, ṣùgbọ́n tó jẹ́ pé nǹkan tó jẹ́ ìròyìn tó lágbára jù ń bẹ̀ ní bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Ọbásanjọ́ bó ṣe parí ìjà. Ẹ rántí pé látìgbà tí Ọbásanjọ́ tó ti ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 1999 sọdún 2007, tí Tinubu náà ṣe gómìnà ìpínlẹ̀ Èkó láàrin ọdún 1999 sí 2007, ìní àárín àwọn méjèèjì kò ti gúnrégé. Nígbà tí Tinubu tó sì fẹ́ díje du ipò ààrẹ Nàìjíríà lọ́dún 2023, níṣẹ́ ni ààrẹ tẹ́lẹ̀ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló takò, tó jẹ́ pé olùdíje tó jẹ́ ọmọ Ìgbò tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Gregory Obi, ní ààrẹ àná náà ni ó ṣe àtìlẹ́yìn fún. Ṣá o, níṣẹ́ ni ìjà àwọn méjèèjì ni ó mà parí ní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí. Ìpínlẹ̀ Ògùn ìsinmi ọ̀rọ̀ yìí ló ti yanjú nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó pàdé Ọbásanjọ́ ní ibi tí ọkọ̀ òfurufú ẹ̀ tó ti balẹ̀, tó Ọbásanjọ́ sì wà lára àwọn tí ó lọ pàdé ẹ̀ láti kí i káàbọ̀. Níṣẹ́ làwọn méjèèjì ni wọ́n yọ̀ mọ́ra wọn àti Tinubu tó tẹríba fún bàbá tẹ́jọ́ bọ̀wọ́, tó sì jẹ́ pé wọ́n kíra wọn dáadáa. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tòótọ́ tó rí eléyìí tó sì fẹ́ràn àlàáfíà, nínú wọn máa ń dùn, bẹ́ẹ̀ ni wọ́n ń kan sáárà sí àwọn bàbá méjèèjì wípé wọ́n hùwà ọmọlúàbí, wọ́n gba àlàáfíà láàyè, wọ́n sì jẹ́ kí ojú ti àwọn ẹni ibi tó gbàgbọ́ pé àwọn méjèèjì bàbá fojú kanra wọn, ìjà ni wọ́n máa jà túká.